Ẹ káàsán o, orúkọ tèmi ni Ìyáàfin Modúpẹ́ Adéṣẹwà Ṣakiru. Èmi ni olùdarí iléeṣẹ́ Yorùbá Class with Adéṣẹwà. Mo wá láti wá sọ fún wa wípé Yorùbá Class with Adéṣẹwà a ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn èèyàn fún ìkẹ́kọ̀ọ́ ọdún 2026. Ó ṣe pàtàkì fún àwa òbí láti jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n kọ́ èdè Yorùbá. Ó ṣe pàtàkì. Tẹ́ bá lọ káàkiri gbogbo àgbáyé, tẹ́ bá rìnrìn àjò káàkiri, ẹ máa rí wípé àwọn ìlú tí ó wà tí wọ́n ní èdè, wọn ò fi èdè wọn ṣeré. Ẹ má wá jẹ́ kí àwa ọmọ Yorùbá ká mú èdè wa yẹpẹrẹ, ká mú pé bíi pé kò ṣe dandan kí àwọn ọmọ wa kó gbọ́.